Settle the kíní kan brief in between the olóyè Chief Sunday Igboho Òòṣà àti Gani Adams. Ẹ kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Ṣé Sunday Igboho bá yín jà ni? Sunday Igboho ò bá Gani jà, Gani ní bára rẹ̀ jà. Mo ti sọ fún yín pé Sunday Igboho kọ́ ló ń bínú. Mo lọ́mọ kóòtù òjíire ló ń bínú. Mo ní Sunday Igboho kọ́ ni Gani ń bá jà, gbogbo ọmọ Yorùbá ló ń bá jà, torí ẹni bá ti ń bá olùrànlọ́wọ́ ẹni jà, ẹni ló bá jà. Làwọn àgbà jọ̀wọ́n àná fi sọ wípé ọ̀tá ọ̀rẹ́ mi àbí ọ̀tá ọ̀rẹ́ mi ọ̀tá mi náà ni. Ọ̀tá ọ̀rẹ́ mi ọ̀tá mi náà ni. Ọ̀rẹ́ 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 mi ọ̀rẹ́ mi náà ni. Ẹ kúrò nídìí ìdò. Bàbá Adéṣọ̀kan, ẹ kúrò nídìí ìdò. Àti gbọ́n tẹ́lẹ̀ ló ń bí yín nú tẹ́ ẹ fi pè pàdé ọ̀tẹ̀ torí májàsọ́lá. Àti gbọ́n tẹ́ ló ń bí yín nú tẹ́ni ó kubi tọ́mọ Adéyẹmọ máa gbà. Ṣé 97 yín, 393 yín, ṣé ẹ lè dí ọmọ Adéyẹmọ lọ́nà ni? Bàbá Adéṣọ̀kan, èé àṣetẹ́ fi jó lágbàlagbà. Ṣé owó iná ni wọ́n ní ẹni torí ń gbà tí Sunday Igboho máa dá ìrù ẹkùn lẹ̀, ọ̀tún máa àná sí ìrù ẹkùn, ó yẹ kó kọ́kọ́ wá gbàṣẹ lọ́wọ́ yín. Ta ní yín sà, bàbá Adéṣọ̀kan? Ṣé bẹ́ẹ̀ ṣe bá OPC jẹ́ kẹ́tù wá lórí ọ̀fẹ́ àti bá ìrù ẹkùn jẹ́ àbí? Bàbá Adéṣọ̀kan, bí ẹ ti fọ́ OPC, abẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lẹ fọ́ OPC, torí Yorùbá sọ wípé agbépo lájà kì í ṣolè, ẹni tó gbépo lẹ̀ lọ́wọ́ olè òun gangan ló lè. Ẹ̀yin tẹ́ ẹ ran Gani lọ́wọ́, tẹ́ ẹ bákọ̀pù Gani, tẹ́ ẹ sọ̀pọ́tì Gani láti da OPC rú, ẹ̀yin gangan gangan ní mọ̀dàrú. Ìgbà tó wá mú ẹ̀sùn wá bá yín pé bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn ó ń ṣòṣèlú, ó ń ṣe gbá, ẹ ṣe wádìí dáadáa, torí pé inú yín ti kọ́kọ́ rorò sí bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn láti gbà yẹn kọ́. Ayé yín wá dà sà, ayé yín wá dà. Bá a sì máa sọ̀rọ̀, wọ́n á ìdárúkọ bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn. Ǹjẹ́ ayé rà yín mọ̀? Láfi ní òṣìkà máa ṣe mọ̀. Ẹ̀mí Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀, èmi kọ́ ni mò ń gbẹnu sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀, àwọn onílẹ̀ ló ń sọ̀rọ̀, àwọn bàbá wa tó ti lọ. The spirit of Dr. Frederick Fáṣẹ̀hùn ló ń bá yín sọ̀rọ̀. Bàbá Adéṣọ̀kan, ẹ̀yin gangan lẹ dá OPC rú, ẹ̀yin gangan gangan la agbódegbà fún Gani. Agbódegbà tẹ́ ń ṣe fún Gani òun lẹ tún bẹ̀rẹ̀ yìí. Ẹ lè rí ìlú ẹkùn dàrú. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò ní fún yín ṣe. Bàbá Adéṣọ̀kan, wọ́n ní àgbàlagbà yìí jó lágbàlagbà, àgbà tó bá jó lágbàlagbà ẹ lùlù làgbàlagbà fún. Ó mà lágbára o. Ẹ ń pe Gani, Gani ti wá dẹrù jẹ̀jẹ̀ sí yín lọ́rùn. Ààrẹ Ọ̀nà Kakanfò àti gbéṣẹ́ kan fún kó bá wa bẹ àwọn ọmọ ẹ̀. Ẹ wá ń pe bàbá, ẹ ń pe Akitẹ́tẹ́ Akínọlá, ẹ ń rán sí bàbá Akíntóyè kó bá yín sọ fún Sunday Igboho, àwọn blogger tó yí ká. Bàbá, ẹ́jìyìn yín ti run down. Bí ẹ máa ríǹgì ẹ̀ ní tàbí ẹ máa ṣéǹjì ẹ̀, làákàyè yẹn ti ń kò lórí yín sà. Torí ohun tí mo tún gbọ́ láàárọ̀ pé ìgbà tẹ́ ń lọ sí Kútọ́nù, ẹjọ́ ń plan security yẹn ni, ẹjọ́ ń ṣe mítì pẹ̀lú o bàbá Akíntóyè àti Sunday Igboho ní Akitẹ́tẹ́ Akínọlá was can be my weakness. Alábàjọ tẹ́ fi gbé Akitẹ́tẹ́ Akínọlá lọ síbi mítì orí ibú tẹ́ lọ ṣe sà.
Ẹ lè da ilé irú. Ìṣẹ̀dálẹ̀ àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ò ní gbà kẹ́ da ilé irú bẹ́ẹ̀ ti da OPC irú sà. Ìṣẹ̀dálẹ̀ àwọn ládéládé kò ní gbà kẹsùn ìrù ẹkùn níná. Àwa ò ní gbà fún yín, bàbá. No room for you. Ṣé bí akitẹ́tẹ́ Akíọ́lá ọmọ yín ti dákanlẹ̀ tó pè ní màá rántí orúkọ yẹn. Inú ìràpadà kọ́, àwọn ṣẹlẹ̀ ló ní ìràpadà. Ìdáǹdè, ìdáǹdè ní kẹ́ lọ́ máa jà sísà. Ìnirú ẹkùn, no room for ọlọ̀tẹ̀, torí àwa mọ̀ pé bàbá Adéṣọ̀kan, pẹ̀lú ọ̀rọ̀ tí mo gbọ́ láàárọ̀ yìí, bàbá Adéṣọ̀kan náà fẹ́ ṣọ̀tẹ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣáni, torí pé nígbà tá à ń ṣe ìrù ẹkùn, Sunday Ìgbòho pè yín, ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ayín di nǹkan tí ò yẹ kẹ́ ẹ dà. Ẹ̀yin fúnra yín lẹ sọ wípé bí ẹ ṣe gbé Gani lẹ́yìn tó ó fẹ́ yín òǹkè yín jẹ, ajẹ́ wípé ẹ̀yin gan lẹ́gbìmọ̀ràn ọ̀tẹ̀ sí bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn. Kò sí irú ẹ̀, irú ẹ̀ ò lè yọ fún yín nínú ìrù ẹkùn sà. Àwọn ládéládé, lóyè lóyè ilẹ̀ Yorùbá ò ní gbà. No room for you, sir. Ẹ̀yin lẹ́mọ ìpàdé ọ̀rọ̀ tẹ́ ń pè kiri. Àti sọ fún yín pé Sunday Ìgbòho ò bẹ́nikẹ́ni jà, ọmọ ò bẹ́nikẹ́ni jà, ọmọ kí gbogbo lé, ọmọ ò bẹ́nikẹ́ni jà, ọmọ kí gbogbo lé o. Sunday ò bá ẹnikẹ́ni jà, ọmọ Adéyẹmọ ò bá ẹnikẹ́ni jà, ọmọ Adéyẹmọ ò bá ẹnikẹ́ni jà. Ìrù ẹkùn tẹ̀síwájú lójoojúmọ́. I'm now at Ìyìn Èkìtì, Ìyìn Èkìtì, ní ìlú tó ti ń yin Olódùmarè. Àwa sí ìyìn tìyìn tìyìn. Ìrù ẹkùn fẹ̀ sí lójoojúmọ́. Show that there is no room for ọlọ̀tẹ̀, because ìrù ẹkùn belong to all the Yorùbá race. Ẹ lè dá ìrù ẹkùn rú, bàbá Adéṣọ̀kan. Ìṣẹ̀dá wa ò ní gbà kẹ́ da ìrù ẹkùn rú bẹ́ẹ̀ ṣe da OPC rú, torí ẹ̀yin gangan gangan ní bàbá àṣàlẹ̀ fún Gani. Ẹ̀yin lẹ ta bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn fún Gani. Ẹ̀yin fúnra yín sọ wípé ẹgbẹ́ Gani lẹ́yìn, ẹgbẹ́ Gani lẹ́yìn fún bàbá to be able to take over the OPC. Ngbà tó take over OPC sà, ṣé ayé OPC ò bàjẹ́? Ó bàjẹ́. Ó sọ OPC di dàkúdà, ó sọ OPC di jẹun jẹun, ó sọ OPC, ẹgbẹ́ tẹ́ni kó máa dáàbò bo ilẹ̀ Yorùbá, di ẹgbẹ́ tí ń pa ọmọ Yorùbá. Wèrè nínú wọn kẹjáde lánàá, ẹ ọ́n ní peace, ẹ bàbá Èkìtì, ẹ ó dárúkọ àwa kan. Kétí wọn àbá dákẹ́, wèrè wà ńlẹ̀ rẹ́kẹ́tẹ́. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi, ẹ̀yin baby OPC, I don't have anything to do with you. Ẹ̀yin baby OPC yẹ, ẹ̀yin tẹ́ join OPC 10 years ago, 20 years ago, ẹ lè mọ n tá à ń sọ nípa ẹ̀. You don't know the genesis of the struggle of the OPC. Ẹ kàn wọlé ni wọ́n Gani wá lò yín gẹ́gẹ́ bí instrumentalist against the founders àti bàbá Adéṣọ̀kan. Àfìgbà tí bàbá Adéṣọ̀kan tẹ́ bọ orúkọ ara yín jẹ́, èló náà bá àgbè fún yín tẹ́ ń pè pàdé. Ṣé Sunday Igboho sọ fún yín pé òun àti Gani ń jà ni? Ṣẹbẹ́ lọ́mọ yín ni, ẹ lọ́mọ yín ni Sunday Igboho. Ẹ ṣe pé Sunday Igboho nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ìkejì, ṣé Sunday Igboho bá yín ṣe OPC? Ó fi dandan pé ẹ lọ parí ìjà OPC, ọ̀rọ̀ Sunday Igboho lẹ́mú jáde ńbẹ̀. Let me tell you one thing: Sunday Igboho àti Gani ò lè jọ ṣe papọ̀. Ǹjẹ́ ẹ rí ibi tí òkùnkùn àtìmọ́lẹ̀ ti pàdé rí? The answer is no. Ṣé ẹ rí ibi tí oòrùn àtòṣùpá ti pàdé rí? The answer is a big no.
Ìmọ́lẹ̀ lọ́mọ Adéyẹmọ jẹ́ fún ìran kóòtù òjíire. Òkùnkùn bírímù bírímù ní Gani, òkùnkùn bírímù bírímù ní Gani. Òkùnkùn bírímù bírímù. So ẹ má fojo pòjó wàsà. Ṣẹgbọ́n mi? Tó bá jẹ́ pé torí pé ńgbà tí Sunday Igboho ń ṣe launching ọ́ tán ní òkè ìrù ẹkùn ní ẹgbẹ́ yẹn máa jẹ́ wọn pè yín. Wọ́n ti pe àwọn tó jù yín lọ, wọ́n ti pe àwọn baba ńlá baba yín. Tó bá jẹ́ torí ẹlẹ́fi lọ pàdé àpòpọ̀ mọ́ Gani tẹ́lẹ̀, ẹ máa dojú ìjà kọ Sunday Igboho. Wọ́n ní igba ọkọ́, igba àdá, ó ń bó òkè lérí, òkè ò jẹ́ òkè ò mú. Ìyẹn ni pé òkè wà nínú fasting and prayer. Òkè pàpà borí wọn. Oh my God! Sunday Igboho ló máa borí gbogbo yín. Ìgbòho ló máa borí gbogbo yín lọ́lá inú kan. Kí ló ṣe ẹ̀yin bàbá yìí bẹ́ẹ̀? Ìlú tó ìlú àlàáfíà tó yẹ kẹ́ máa lù nílẹ̀ Yorùbá ẹ̀ lù. Ṣé Sunday Ìgbòho sọ fún yín pé òun bá Gani jà ni? A ní Sunday Ìgbòho ò bá Gani jà, kò bá Gani ṣe. Ẹ jẹ́ kí Gani ó dúró lọ́dún dúró títẹ̀ pẹ̀lú àwọn ọmọ títẹ̀. Àwọn ọmọ Yorùbá láwọn ò fẹ́ Gani mọ́, ẹni dandandan wọ́n gbọ́dọ̀ fẹ́ Gani. Àwọn ọmọ Yorùbá láwọn ò bá Gani ṣe mọ́, ẹni dandandan wọ́n gbọ́dọ̀ bá Gani ṣe. Kí ló ṣe yín, bàbá Adéṣọ̀kan, that you allow these people to push you síbi tí ò yẹ kẹ́ ẹ lọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fúnra sí George Akínọlá o. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, most especially those people in YSDM, ẹ fúnra sí George Akínọlá. Ó ti sọ fún yín pé òun lọ fẹ́ lọ gbé Gani wọnú YSDM. Ìjákulẹ̀ ló ń bọ̀ yẹ o. Ẹ fúnra, ẹ̀yin tẹ́ wà nínú YSDM. Mo sọ eléyìí, I'm one of the member. Brother mi, leader mi, Káyọ̀dé Ẹ̀mọ́lá, ẹ fúnra sí George Akínọlá. Ẹ fúnra. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan rí, tẹ́mi ọ̀dẹ̀ máa ń sọ. Mo ní mo wà ní Kútọ́nù nígbà tí bàbá Akíntóyè ń gbéṣẹ́ lé George Akínọlá lọ́wọ́. Mo wà ní Kútọ́nù. Thank God for the life of Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Thank God for the life of the Májàsọ́lá tó ní làákàyè. He called all of us pé bàbá Èkìtì, ìwọ Akọgun, Ìfátósìn àti Ẹ̀mùké, mo fẹ́ rí yín ní Kútọ́nù ní ọjọ́ Tuesday. A fẹ́ ṣe meeting kan ní Wednesday and Thursday. Killer must be there, Ọ̀gá Warrior must be there, Oracle was there. We are more than 20 or 30 in that meeting. Téèyàn kan bá dúró tó bá ní ẹ àwọn làwọn kọ́kọ́ polówó, àwọn làwọn kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìrù ẹkùn, àwa tó jẹ́ pé ojú wa gangan gangan àjọṣe meeting bó ṣe jáde síta ńkọ́, kí ni ká wí, kí ni ká sọ? Kí ni ká wí, kí ni ká sọ? Ẹ jẹ́ máa fàyè wọn mú mi. Ẹ̀yin lẹ́nu ẹ̀ mọ́ mu Coke, but mo like Coke gan. Ìgbòho sọ pé, "Bàbá Èkìtì, I want you to be in that meeting." Ìgbòho, àwa ni àwa ti dé látọjọ́ Monday, àwa tèkìtì ti gbéra látọjọ́ Monday. Wọ́n fẹ́ ṣe meeting yẹn ní Wednesday. A rò pé wọ́n máa parí meeting yẹn ní ọjọ́ Wednesday yẹn, Tuesday stroke Wednesday, kálẹ̀ lè padà máa bọ̀. Àwa sùn ọjọ́ 4 ní Kútọ́nù. Èèyàn ní Ìgbòho. Yorùbá ní àìgbòkèrè mọ dídùn ọbẹ̀.
Èèyàn lọ́mọ Adéyẹmọ. Tẹ́ máa ní oríṣẹ̀dá, oríṣẹ̀dá lọ́mọ Adéyẹmọ. Tẹ́ máa pè kankan ní special made, special made lọ́mọ Adéyẹmọ ní Ìgbòho Òòṣà. He loved the Yorùbás. Ní dúró that time náà pé Sunday Kútọ́nù, bàbá Akíntóyè o, bàbá Akíntóyè, Sunday olè, Sunday gba 700 million, Sunday gba 70 million, Sunday gba $700 kìíní kan. Oúnjẹ àní ẹ̀ fi wọ́n lẹ̀, ó máa tó yé wọn. Nígbà táwọn kan wọ́n send program ìjìnlẹ̀ fún mi, mo ní àní kí n dàn, kí ni wí, kí ni wí? Ẹni táyé ẹ ti bàjẹ́ látọ̀dọ̀ lọ́wọ́ Onítìrí, kí ni ìjìnlẹ̀ ń wí táwa ó tún máa dá lóhùn? Ṣèbó wà lára àwọn tọ́jọ́ lu ọmọ Yorùbá ní ₦1 billion, owó tó gbà lẹ́ tí Dúpẹ́ Onítìrí gbà. Kí ni wí? Yorùbá ti mọ̀ òtítọ́. The òtítọ́ has already set us free. Meeting yẹn bá bẹ̀rẹ̀, Ìgbòho wà ńbẹ̀, bàbá Akíntóyè wà ńbẹ̀, every one of us ní Kútọ́nù. Bàbá ní we must defend our land and the struggle will continue. We must defend our land and struggle must be continue. Bàbá ní we will put this struggle in two parts. Tí n bá ti sọ òyìnbó, tí ẹ bá ti understand it, idea náà máa fi gbé o, idea náà máa fi gbé o. Òyìnbó ti tèmi wúwo ju títí yín lọ o. Overgraduate lẹ́yìn, undergraduate lẹ́yìn, overgraduate lèmi. Bàbá ní we have military way and administrative, pé Architect Akiola George, you will be my representative at home that have a duty to play. Bàbá ní àgbà tí ń dé, ń tẹ́ bá sọ, tẹ́ bá mú wá làwọn ọmọ ṣiṣẹ́ lé lórí. Gbogbo wa pàtẹ́wọ́. Àwọn tó jáde lẹ́nu pé bàbá Akíntóyè fẹ́ kó jẹ́ àwọn ni, àwọn ni, àwọn dìdìrìn owó náà fẹ́ gbà. Bàbá tó kú lọ yìí, tó ń kú lọ yìí, account bàbá, ọwọ́ ẹ̀ l'account bàbá wà. Òun ló ń gbowó, òun ló ń gbowó. Òun ló tún lọ sọ fún àwọn ará àta pé bàbá ń gbowó. Account bàbá Akíntóyè, ọwọ́ ẹ̀ ló dẹ̀ wà. Ẹ wá wo gbogbo àwọn tó ro kúrò bàbá Akíntóyè. Akíntóyè sì mí o, ó dẹ̀ máa mí pẹ́ lágbára Ọlọ́run. Mo ti sọ fún yín, mo ní kò sẹ́ni tó dá Yorùbá tí gbẹ̀yìn wọn dáa. Bàbá wa dìde nínú meeting yẹn, á ní, "Bàbá, ẹ jókòó." Ó ní, "Ẹ jẹ́ ń dìde níwájú yín." Àwa ní, "Bàbá, tẹ́ bá ti dìde, àwa náà ò ní gbọ́n tẹ́ fẹ́ sọ. Ẹ jókòó." Bàbá wa jókòó. This man called ìrù ẹ gẹ́gẹ́ ojú, Pásítọ̀ Gẹ́gẹ́ Ojú, tó ń pera wọn ní àrólé Babalọ́lá. Wọn ṣàrólé Babalọ́lá o, àrólé Lúsúfẹ́rì ni wọ́n o. Gẹ́gẹ́ Ojú ìṣàrólé Babalọ́lá, àrólé Lúsúfẹ́rì. He was in that meeting torí òun náà ní Sunday Igboho ò lè yan killer as a second command láìsóhun níbẹ̀, òun ò ní gbà. Òun náà wá lọ dá security títí ẹ̀ lẹ̀, ó pè ní ẹkùn mẹ́ran. Ó ń da Èkìtì rú lọ́wọ́ bọ̀tọ̀ Ọlọ́run ò ní gbà fún, àwa ò ní gbà fún. I pity those people àti ìlú péjú Èkìtì tí gẹ́gẹ́ ojú ń tàn. Àjọ máa mú nǹkan lẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ọmọ dàrú yẹn pọ̀ tó ń forúkọ bàbá Akíntóyè tó fi ń gbà yín, tó ń forúkọ bàbá Akíntóyè tó fi ń ṣe ohun tí ò dáa without the knowledge of bàbá Akíntóyè, tó ń forúkọ Sunday Ìgbòho tó fi ń ṣe ohun tí ò dáa. Ọlọ́run ò jọ yín o, ẹ̀yin àṣebàjẹ́, Ọlọ́run ò jọ yín.
Gbogbo irọ́ tí ẹ pa, gbogbo èké tí ẹ ṣe, àtàbòsí tẹ ṣe lórí ọmọ Adéyẹmọ, òfo ló já sí. Ọlọ́run ò jọ yín. Bàbá wa ní torí èrè ìdí tí mo ní kí n dìde ni pé tá a bá pa gbogbo jìyín pọ̀, ẹ̀ jù mí lọ. Àwa ní bàbá, ẹ̀yin ní bàbá wa. Bàbá wa fèsì Architect Akínọlá George pé mo fẹ́ rán ẹ níṣẹ́. Are you ready to do it? And the man say, "Yes, I'm ready." Bàbá dẹ̀ gbàdúrà fún gẹ́gẹ́ bí o ti fara rẹ̀ lẹ̀ láti ṣiṣẹ́ fún ìran Yorùbá. Bàbá ní iṣẹ́ tí mo rán ẹ ni pé mo rán ẹ sí gbogbo ọ̀dọ́ ọba ilẹ̀ Yorùbá, gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá, to talk to them the reason that they should work for the freedom of the Yorùbá race. Pé ohun tí àwọn tá à ń bá gbé tá a jọ pera wa Nàìjíríà yìí, ohun tán ní ní ìpamọ́ against the Yorùbá kì í ṣe ohun tó dára. Iṣẹ́ tí mo rán ẹ nìyẹn. Àwọn elite, àwọn ọba, àwọn ìjòyè àtàwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, to talk to them. They should know the reason why they're supposed to work for the freedom of their people. Ó dẹ̀ ló ń gbà. Dáde Sunday Igboho sọ wípé bàbá Architect Akínọlá, tẹ́ bá ti wà wájú, èmi ọmọ tẹ̀lé yín lẹ́yìn. I'm ready. Sunday Igboho ò ní kú fọ́tayọ̀, aburú ayé ò ní ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá gbé ọwọ́ kọ́wọ́ lórí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, Ọlọ́run orí wọn o. Ìwọ rí wa, àwa ò rí ẹ. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá orí wọn o, àwa ò rí wọn. Àwọn ẹ̀dá ènìyàn tá à ń pè láwọn baba ńlá baba ńlá baba wa tí Olódùmarè kọ́kọ́ sọ̀kalẹ̀ gbà sórí ilẹ̀ yìí, ìṣẹ̀dá yín wò wọ́n, bọ́n bá ṣe ń gbé ọwọ́ yẹ kó máa padà sórí wọn. Bàbá ní ẹ̀ Sunday Igboho ní bàbá, Ọlọ́run ló lẹ̀mí mi. Bóyá torí ntọ́lọ́run fi rán mi wálé ayé nìyẹn, to come and fight for the Yorùbá and die for the Yorùbá. Gbogbo wa ní Májàsọ́lá ò ní kú fún, ò ní kú fọ́tayọ̀. Ó wá ní ìjọ kan yìí ń sàkú, ìjọ kan yìí ń sàkú ni mo fi ń wo gbogbo àwọn tó ń gbógun ti Sunday Igboho pé ẹ ní tẹ́lẹ̀ Yorùbá pẹ́ láṣẹ Olódùmarè. Ìyà tí táyà ọkọ̀ jẹlẹ máa jẹ gbẹ̀yìn ọjọ́ ayé yín. Inú wa dùn, ayọ̀ wa kún. Bàbá ní Sunday Igboho, we head the ministry department. Bàbá kan wà, à ń pè bàbá yẹn ní General Raji, very intelligent man. Bàbá yẹn ti jagun rí. Bàbá yẹn wà lára àwọn tó jagun ogun Nàìjíríà tí kò ogun Ojukwu, a general. Bàbá yẹn ní mo ṣetán láti work under the Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, a general. Ẹ má gbàgbé o, brigadier general, kéèyàn tó di brigadier general, bàbá Rájí. Inú wa dùn pé iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tákítẹ́tẹ́ Akọ́lá ó dé Nàìjíríà, tí ó dé ilẹ̀ Yorùbá, iṣẹ́ mi ló bẹ̀rẹ̀ sí mú jẹ́. Introduce our own security network, Ìdáǹdè. Introduce another one, kájọ dá sí pé ká lọ máa gba 1,000 ọ̀ọ́dẹ́dẹ́dẹ́ náírà lọ́wọ́ ọmọ Yorùbá káàkiri. Ó gbéra, ó lọ sí Oǹdó. Àwọn Oǹdó pè mí pé bàbá Èkìtì, àjọ wà mítì ni, kì í ṣe iṣẹ́ tí bàbá gbé fún màá ló ń ṣe. Ó lọ sí Kogi, àwọn ará Kogi complain. Ó wá sèkìtì, the same thing, we complain. And now call bàbá Akíntóyè and olóyè Chief Sunday Ìgbòho Òòṣà. Ọ̀rọ̀ Ìgbòho dẹ̀rẹ̀, a ní ọmọ Yorùbá ni wọ́n, báwọn ṣe fẹ́ ṣe títí wọn nìyẹn. Bàbá ní, "I will talk to him now." Síbẹ̀síbẹ̀ wọn à jáwọ́. Ọ̀rọ̀ yẹn náà sọ nínú YSDM tí mo ní à YSDM supposed to be on administrative. Àti ní ẹni tí Ọlọ́run tí bàbá gbé kalẹ̀, tí Olódùmarè gbé kalẹ̀ fún wa, tí bàbá Akíntóyè dẹ́ fọwọ́ sí as a military officers. Ẹ jẹ́ káwọn yẹn wà ní pàgbẹ́yẹ ìwọlé àbọ̀rọ̀ tó lọ́ máa dá ẹgbẹ́ míì lẹ̀. Gẹ́gẹ́ ojú dá ẹgbẹ́ títí ẹlẹ̀, ó pè ní ẹkùn mẹ́ran. Akitẹ́tẹ́ ọkọ̀ aládàndá títí ẹlẹ́, ó pè ní ìdáǹdè. Làwọn kan bá dìde pé, "Bàbá Èkìtì, you must tell us the reason that you want to turn Sunday Igboho to òrìṣà tí gbogbo wọn á máa kúnlẹ̀ bọ nínú YSDM." Àwọn ọlọ̀tẹ̀, àwọn ọlọ̀tẹ̀, ara wọn ní bàbá Adéṣọ̀kan. Yorùbá, beware of them. Wọ́n fojú jẹ́ èèyàn, wọ́n ṣe èèyàn o, ìkà ni wọ́n. Wọ́n fojú jẹ́ èèyàn rí, wọ́n ṣe èèyàn rí. I say this kọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lè mọ̀. Ọ̀rọ̀ sì ń bẹ nínú mi tí mi ò tí ì ní sọ síta tán, ṣùgbọ́n bí má bá ṣe ń jù síta, bí má ṣe ń jù síta ní kẹ́ máa mà, bí má ṣe ń wí ẹ máa dé. Àbí ìgbà tá a lọ sí Ilé Ifẹ̀ ní tán náà ṣe Yorùbá Day, tí Yorùbá Day tó di another one tán fi ń polongo ọmọ Yíbò fún wa àti Fúlàní, tí Òmeyọ̀ ní pé kò ń sọ̀rọ̀, wọ́n gba máìkì lẹ́nu Òmeyọ̀. Ńgbà tó Òmeyọ̀ fẹ́ sọ pé Yorùbá nation, no going back, wọ́n ń ṣe Yorùbá Day under the deputy leader of YSDM, wọ́n wá sọ fún wa pé ọ̀rọ̀ Yorùbá nation kọ́ làwọn bá wá síbí báyìí. Is it not a big slap? Ọ̀rọ̀ ń bẹ nínú mi. Onímọ̀fin ní ẹni bá gbógun ti ọmọ Adéyẹmọ, ọ̀run máa gbógun tì. Ẹni bá gbógun ti ọmọ Adéyẹmọ, òòrùn máa gbógun tì. Ẹni bá gbógun ti ọmọ Adéyẹmọ, òṣùpá tó ń ràn á gbógun tì. Tí òṣùpá bá ń tùyàn lára, á máa ní orútọ̀ lára ni. Ẹni bá ní kí níbo lọmọ Adéyẹmọ máa gbà, gbogbo ntọ́lọ́run Ọlọ́run ọ̀run dá lọ́jọ́ 5 kó tó dá ènìyàn lọ́jọ́ kẹfà, á gbógun ti gbogbo yín. Gbogbo ẹ̀yin tí Gani rán tẹ̀ ń sáwá, we know all of you, no room for you. So bàbá Adéṣọ̀kan, ẹ̀yin ẹ̀ máa ń parí ìjà fáwọn OPC yín, ẹ̀yin náà lẹ́kúkú dàrú. Ṣé gbọ́ mi sà? Lára àwọn bàbá tẹ́ ẹjọ́ dàrú náà ló pè wá, ẹ̀yin náà lẹ dàrú. Ẹ máa parí ìjà fún wọn, ṣùgbọ́n ẹ yọ tọmọ Adéyẹmọ kúrò ńbẹ̀. Ọmọ Adéyẹmọ ò bá yín ṣe OPC, kò dẹ̀ bá yín da OPC rú. Ọmọ Adéyẹmọ ò dẹ̀ bẹ́nikẹ́ni jà. Ṣé gbọ́ mi? Kò bẹ́nikẹ́ni jà. And moreover, we are not it bloggers. I'm not a blogger. Bẹ́ẹ̀ bá tẹ̀ tó pè wá ní ajá Sunday Igboho, ìyẹn tẹ̀ tó dájú blogger lọ. I'm not a blogger. I will say the truth. Bàbá Adéṣọ̀kan, ẹ̀yin náà fẹ́ ṣọ̀tẹ̀ Sunday Igboho ni, ẹ múra sí i. Akọ wípé ilẹ̀ gbígbẹ nílẹ̀ àwọn ọlọ́tẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣọ̀tẹ̀ Sunday Igboho, ilẹ̀ gbígbẹ nílẹ̀ yín, ẹ máa gbẹ kú ni. Àgánádì yìí nísìmí ọmọdé igbá ìríbi jókòó sí, ẹ máa gbẹ kú ni. Tó bá ti jẹ́ pé irọ́ là ń pamọ́ yín lẹ́ẹ̀fi lè mórí bọ́, ṣùgbọ́n tí ó bá ti jẹ́ irọ́, ilẹ̀ Yorùbá máa bi gbogbo yín léèrè. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ti rí wọn, ẹ wò wọ́n o. Kò sí yàtọ̀ nínú wọn o, rárá o, kò sí yàtọ̀ nínú wọn. Kọ̀lítì Èkìtì, kò sí yàtọ̀ nínú wọn o, rárá o, kò sí yàtọ̀ nínú wọn. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ nínú wọn. Kò sí yàtọ̀ nínú wọn o, rárá o, kò sí yàtọ̀ nínú wọn. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ nínú wọn. Àti mọ̀ wọ́n. Ṣé rí nípa ti ẹ̀yin màmá mi tẹ́ ń gbé fídíò ìjìnlẹ̀ wá, ẹja fáwọn yẹn lẹ̀, wọ́n jáporó ni. Ó kù sọ́wọ́ ọmọ Yorùbá tó bá tún lọ kó sí wọn lọ́wọ́. Ṣé ló yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ ìjìnlẹ̀ $1 million tán gbà àwọn àti Dúpẹ́ Onítìrí, níbo lowó yẹ wà, kí náà fi ṣe? So tí Ìgbòho bá jáde síta tó bá ń ṣe náà ṣe ló ń ṣèpè, àwọn tó wà lórí program ẹ̀ wọ́n ń ṣèpè fún Sunday Ìgbòho, ṣèpè láàmú mágbọ̀nrín ni.
Ẹ́ ṣẹ́ni tí ò jẹ́ gbè á máa kó gbè ní gbogbo èpè tẹ́ńṣẹ́ orí wọn ló ń lọ. Bá bẹ́ ewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fẹ́ pèpè lépè. Bẹ́ẹ̀ náà ní tàgùtàn bá bojú wẹ̀yìn, á fẹ́ pèpè lépè. Èpè tó ń ṣẹ̀yẹ orí wọn ni ó ń lọ. Àánú àwọn ọmọ wọn ló ṣe mí, torí tádìyẹ bá kó máa ń dọmọ ẹ̀ lẹ̀ ni, wọ́n á dọmọ lẹ̀ lójijì. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń ro ìbàjẹ́ fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, torí kò ṣẹ̀yìn. Sunday Ìgbòho ò ní kẹ́ni tó lọ́bẹ̀ kó má jẹun sùn, kò ní kẹ́ni tó láṣọ kó wà níhòòhò. Ìgbòho ti jù yín lọ, ẹ kàn ń japata ni, torí pé Ìgbòho, èmi á máa tẹnu mọ́rọ̀ yẹ. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, ó rí ara ẹ̀ gẹ́gẹ́ bíi pé òun ò jẹ́ nǹkan kan. Àwa la wá sọ pé you are something, ojú something lọ. You are special, a special gift from Almighty God, a special gift to all the Yorùbá race. Ṣùgbọ́n ẹni tó ríra ẹ̀ pé òun jẹ́ 10, òun jẹ́ 20, ọmọ Yorùbá ní jẹ́gbẹ́gbẹ́ ọlọ́pàá òro, you are nothing, full for arrogance, ìgbéraga, arrogance, ìgbéraga, lack of omalisk. Ìgbòho ń jayé tẹ́lẹ́gẹ́ lóṣòro, mo wí ẹgbọ́n. Ìgbòho ń jayé tẹ́lẹ́gẹ́ lóṣòro, mo wí ẹgbọ́n. Májà sálá ń jayé tẹ́lẹ́gẹ́ lóṣòro, mo wí ẹgbọ́n. Ìrù ẹkú ti dé tẹ́lẹ́gẹ́ lóṣòro, mo wí ẹgbọ́n. Torí bí Ìgbòho bá kú lógún ọdún, lọ́gbọ̀n ọdún, 50 ọdún, 1 million ọdún, bàbá ẹnìkan ò lè gbé ẹ sí, bàbá ẹnìkan ò yá ẹ lókòwò, bàbá ẹnìkan ò dá ẹ lọ́lá, Èdùmàrè ló dá ẹ lọ́lá. Pín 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 pín, pín pín pín, wá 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 wá, pín pín pín, gángan gángan gángan, pín pín pín, gángan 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 gángan. Ẹ̀gbọ́n tó lè lò mí wí, àbùkù ká láṣejù ó tẹ́. Pín pín pín, nga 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 nga, pín pín pín. Májà sọlá máa jayé orí ẹ àjẹpẹ́, wáò, àjẹpẹ́. Bàbá ló rán ẹ wá pé kò jayé orí ẹ àjẹpẹ́, àjẹpẹ́ ló rán ẹ níṣẹ́, àjẹyè ló máa jẹ àjẹpẹ́. Májàsọ́lá máa ṣe tiẹ̀ àjẹpẹ́ ooo, àjẹpẹ́ ó pa wọ́n láyò ó lélẹ̀ olè. Májàsọ́lá pa wọ́n láyò ó lélẹ̀ ló mẹ́fọ́ rí wá ó lélẹ̀, ó pa wọ́n láyò ó lélẹ̀. Ó lélẹ̀ ní àní ẹgbùwárí káyé lè rí nǹkan tó dáa sọ nípa títí yín. Ọ̀tẹ̀ májàsọ́lá tẹ́ ẹ fẹ́ ṣe kò lè gbè yín. Àbùkù pẹ̀lú ikú gbígbóná lẹ máa fi kú láṣẹ Olódùmarè. Á dára fún wa, ojú òní tiwa. Mo tún ń lọ, wọ́n tún padà wá. I want you to support Ìrú Ẹkùn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ojú òní tì yín. Àwọn kan dúró, wọ́n dúró, wọ́n fẹ́ ṣẹlẹ́yà Ìgbòho, wọ́n fẹ́ ṣẹlẹ́yà Ìrú Ẹkùn, ṣùgbọ́n Ọlọ́run ọba mi ti ṣe kí ni? Ó ti nà wọ́n ní pàṣán, ó ti dójú tì wọ́n ní gbangba. Please support Ìrú Ẹkùn. We need your support, we need your cooperation. Yorùbá land must be free in the hand of the Fulani. Ṣé gbọ́ mi? Ìgbòho bẹ́nikẹ́ni jà o, Ìgbòho bẹ́nikẹ́ni jà, ọmọ kí gbogbo lé. Ìgbòho bẹ́nikẹ́ni jà, olú ọmọ kí gbogbo lé o. Mo lólú ọmọ ò bẹ́nikẹ́ni jà, ọmọ kí gbogbo lé. Ìgbòho bẹ́nikẹ́ni jà, ọmọ kí gbogbo lé o. Remain blessed.